Mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹ máa.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV. Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́ tó darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli, Ó ń Gbóná Yàjó Yàjó, níbi tí ẹ ti mọ̀ wípé a ti máa ń sọ àwọn ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Èmi náà sì ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé Àgùntàṣọ́lù presenter, àgàndẹ́ni ọgbọ́n adẹ́rìn ìjà òjò. Ìmọ̀ wákàtí yìí sọ fún mi pé ẹ ṣeun tẹ́ tó darapọ̀ mọ́ wa ní wákàtí yìí. Mo lérò wípé ẹ ti pe Adérìnọ́lá, ẹ ti pe Tolúlọpẹ́, ẹ ti pe Sùnbọ̀ kan máa yín gbàgà kẹrí nǹkan fìdílé, àbí lẹ́yìn tí kára yín kẹ̀tẹ́ lọ fìdílé nǹkan, nítorí pé ètò ń gbóná fẹlifẹli àti pò mọ́ oyin àti pò mọ́ adùn báyìí. Ẹ ṣeun gan ni tí ẹ darapọ̀ mọ́ wa. Ẹ ti mọ̀ wípé ètò ó ń gbóná fẹlifẹli ni a máa ń ṣe ní ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ní dédé agogo 4 sí aago 5. Ẹ̀hún la máa ń ṣe ètò Ó ń Gbóná Fẹlifẹli. Tó ọ̀rọ̀ wo ló ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀wọ́n gógó epo bó ṣe ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ń bì náà ló ṣe ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ yín. A sì wà lórí ọ̀rọ̀ ọ̀hún. Bákan náà la tún wà ní orí ọ̀rọ̀ tí ó gborí ayélujára kan tí wọ́n ti ń sọ wípé aṣojú tí wọ́n yàn fún ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Dàpọ̀ Olúmídé, tó ti ní ọkọ̀ òfurufú Nàìjíríà Air wa o, wípé ṣe náà lọ rẹ́ǹtì ẹ̀ ní Ethiopia. Ah, ẹ dákun, bó lọ̀rọ̀ ọ̀hún, bó ló ṣe dún létí yín? Bó ṣe ń yà yín lẹ́nu ló ṣe ń yà wá náà lẹ́nu. Ẹ àlejò wa lónìí yóò bá wa ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́. Ẹ jẹ́ kí n sáré dókè lọ, kí n lọ gbàlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀, mo dé tán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, Ó ń Gbóná Fẹlifẹli, Ó ń Gbóná Yàjó Yàjó. Àlejò wa ti wà níkàlẹ̀ báyìí láti bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àlejò wa fún tòní, àwọn ni arákùnrin Adédàmọ́lá Gbénga. Ẹ bá wa káwọn aráalé.
Olóòtú, ẹ ṣé. Gbogbo ẹ̀yin aráalé, a kí yín o. Ṣé dáadáa lẹ́wà o? Ẹ kú ilé o.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun tá a pè yín tí ẹ sì yọjú. Inú wa dùn pé àtúgbà yín lálejò lónìí. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti àgbọn ọ̀wọ́n gógó epo. Ẹ dákun, báwo ni ó sì ṣe rí lọ́dọ̀ yín lọ́wọ́lọ́wọ́ báyìí? Àbí ṣé àti rí ohun, ṣé wọ́n ti rí nǹkan kan ṣe sí tí ó fi jẹ́ kí ara rẹ àwọn aráàlú?
Ẹ lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó epo, bó ṣe rí náà ló sì ṣe wà, ṣùgbọ́n nǹkan tó fi àwọn aráàlú lọ́kàn balẹ̀ ni pé a ní ìgbàgbọ́ àti ìdánilójú nínú ìjọba pé wọ́n ń ṣe nǹkan kan lọ́wọ́ tí á jẹ́ kí ọ̀rọ̀ ọ̀wọ́ngógó epo kó dohun ìgbàgbé láìpẹ́. So èyí ló fi wá lọ́kàn balẹ̀ tí àwọn èèyàn fi pariwo gẹ́gẹ́ bó ṣe rí nígbà kan rí.
Nígbà kan.
So àwọn èèyàn ní ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé nínú ìjọba tá a ní lọ́wọ́lọ́wọ́, òun náà ṣe fara da ọ̀rọ̀ epo tí olúkálukú dẹ̀ ń lọ ṣe iṣẹ́ òòjọ́ wọn bó ṣe yẹ kán ṣe. Ṣùgbọ́n a ní ìgbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, ọ̀rọ̀ ọ̀wọ́n gógó epo á dohun ìgbàgbé.
Àmín, àmín. Ẹ ṣeun pẹ̀lú bẹ́ẹ̀ sọ pé ní ìgbà kan ariwo yẹn pọ̀. Ẹ dákun, ṣebí ẹ wọ́n ti kọ́kọ́ kéde, ìjọba ti kọ́kọ́ kéde wípé wọ́n ó yọ owó ìrànwọ́ orí epo ní oṣù tá a wà yìí, ní ọjọ́ tí ó kẹ́yìn ní oṣù tá a wà yìí, tí ò dẹ̀ sẹ́ni kankan tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Kí ló tó wá jẹ́ pé ńgbà tí Tinubu wá ṣẹnu fóró nígbà tí wọ́n ń ṣe ìbúra wọlé rẹ̀ tó fi sọ wípé owó ìrànwọ́ orí epo ó ti lọ nìyẹn, kí ló táwọn èèyàn ṣẹ̀ wá ń ké gbàjarè báyìí?
Wẹ́ ìdí tí àwọn èèyàn fi ké gbàjarè ni pé púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, aláìṣòótọ́ ni wá, a dẹ̀ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ ilé epo, àwọn tó ń ta epo, àwọn mákẹ́tà epo. Ṣé rí epo tí ọ̀pọ̀lọpọ̀ ilé epo ń tà lọ́wọ́lọ́wọ́, wọ́n ti ní, wọ́n ti rà á kó tó di pé wọ́n, in fact, wọ́n tẹ̀ tí yọ subsidy gan, wọ́n tí yọ owó ìrànlọ́wọ́ orí epo. So iye tí wọ́n gbé epo Tí wọ́n dẹ̀ sọ pé wọ́n ń tà kọ́ ni wọ́n ń tà. Ní kété kéré tí ààrẹ orílẹ̀-èdè kéde pé àwọn á yọ subsidy, wọ́n dẹ̀ change owó.
ní Ọ̀sán kan òru kan.
So Ó fi dá wa lójú pé púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan là ń fi ara là ń ní ara wa lára. Wàhálà tá a kóra wa sílé ní kì í ṣe gbogbo ẹ̀ ló wá látọ̀dọ̀ ìjọba. Àwa gan tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè, à ń ṣọmọ orílẹ̀-èdè rere. Èkejì ni pé ṣe rí ọ̀rọ̀ owó epo, ìrànlọ́wọ́ tí ìjọba yọ kúrò, gbogbo ènìyàn ti rí dájúdájú pé orílẹ̀-èdè Nàìjíríà cannot survive it tá a bá continue pẹ̀lú ìrànlọ́wọ́ owó epo
tí wọ́n ń san.
Honestly speaking, everybody is now convinced pé tá a bá ń bá lọ bá a ṣe ń bá lọ yìí, ó likely kí economy wa collapse. Òun ló fi wá jẹ́ pé ní kété tí ààrẹ gan kéde pé òun á yọ owó ìrànlọ́wọ́ orí epo, pressure àti ariwo yẹn kò fi bẹ́ẹ̀ pọ̀ bó ṣe yẹ kó pọ̀. Ṣe rí ìwọ̀nba ariwo tó wà, ariwo òṣèlú ni. That is the bitter truth. Ìwọ̀nba ariwo tó wà ní kéde tó ń kéde, ariwo òṣèlú ni. Àwọn tí inú wọn ò dùn pé candidate tí wọn kọ́ ló wọlé election, àwọn ló pariwo.
Wọlé.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan gan tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ ìlọsíwájú orílẹ̀-èdè ẹni pé oníkálukú kan maintain oníkálukú Even àwọn NLC àti TUC gan tí wọ́n sọ pé káwọn òṣìṣẹ́ daṣẹ́lẹ̀, ìgbà tí àwọn náà jókòó pẹ̀lú ìjọba tó ń jọ jíròrò, àwọn náà rí reason tí ò fi yẹ kán strike, tó fi yẹ kán jọ fikùn lukùn lórí ọ̀rọ̀ yíyọ ìrànlọ́wọ́ owó orí epo kúrò.
Wọ́n kàn dúró sáyé rẹ̀. Kan daṣẹ́lẹ̀. owó epo.
It is long overdue. We cannot continue like that. Àti ẹ̀ lè sustain ẹ̀. Mo dẹ̀ rántí pé ní kété gan tí ààrẹ kéde pé òun yọ ìrànlọ́wọ́ orí owó epo kúrò, there is one African country, mo ti gbàgbé, tí àwọn náà ṣe similar thing. Wọ́n gbé irú ìgbésẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gbé. It is a global thing. It is not, mi ò tiẹ̀ rí country tó tún ti ń practice ẹ̀ mọ́ tó yẹ pé ìjọba ló ń subsidize fuel fáwọn aráàlú. What we should be looking at, kan tó yẹ ká máa wò now ni ká kúrò ní stage tá a ti ń rely lórí epo, ìyẹn PMS nìkan fún àwọn kan tá à ń lò, ká wo bá a ṣe lè lo àwọn alternative to PMS báyìí. Àti rá àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó ń lo gas. Gbogbo wa láti ẹ̀gbọ́n tọ̀rọ̀ diesel. Àti rá àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó ń lo gas. In fact, àti rí eléyìí tó ń lo solar, tó ń lo iná. So tí ní orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá lè diversify, tá a wà creative enough, ọ̀rọ̀ epo púpọ̀ ọba àti ẹ̀ sọ pé epo gan di ₦1,000 per litre, àwọn èèyàn ò ní kọbi ara sí.
Kọbi ara sí i. Àmọ́ lórí ọkọ̀ tí ń lo gáàsì, tí ń lo sólà, mo ṣe ń padà bọ̀ wá sí orí ọ̀rọ̀ ọ̀hún. Àmọ́ nígbà tí awuyewuye pọ̀ ní àárín àwọn aráàlú, tí gọ́fìmẹ̀ntì, ìjọba dẹ̀ sọ wípé ok, àwọn fẹ́ dá sí i, pé kì í ṣe palliative làwọn fẹ́ ṣe báyìí, pé intervention, pé ohun tí àwọn fẹ́ ṣe láti dá sí ọ̀rọ̀ tí ó ń lọ ọ̀hún, ìkan nínú rẹ̀ ni pé àwọn yóò gbé ọkọ̀ sílẹ̀ fún irú àwọn tó ń lọ ibiṣẹ́ àlọ àbọ̀. Ẹ dákun, àwọn tó wá jẹ́ pé wọn kàwé, tó jẹ́ pé mẹ̀kúnnù lásán ni wọ́n, tó jẹ́ pé wọ́n lè láǹfààní sí irú intervention yìí, kí ni ká sọ wípé á jẹ́ àbájáde tiwọn?
In fact, ká gbóríyìn fún ìjọba tó wà ní ìta lọ́wọ́lọ́wọ́, Gbajabiamila, ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, ìgbà tó ń ka àbájáde ìpàdé, ìròyìn ìpàdé ìjọba àpapọ̀ àti àwọn òṣìṣẹ́ ìjọba, mo rántí pé ó sọ, ó dẹ̀ emphasize ẹ̀, tó tẹnumọ́ dáadáa pé àwọn low income citizen, àwọn tí ò ṣiṣẹ́ ìjọba, that the kind of intervention táwọn fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́, ó máa jẹ́ èyí tó yẹ pé ó máa fi wọ́n sí center of discussion, táwọn gan náà máa jẹ́ Yes, tí àwọn náà lè jẹ àǹfààní ètò tí ìjọba fẹ́ ṣe, because one, ìjọba ti rí i pé We cannot sustain an economy tó yẹ pé we rely so much on white collar job.
ìjọba, ní àárín ìjíròrò.
Àti wọ́n ti ń wo ìgbésẹ̀ láti rí i pé àwọn tí ò ṣiṣẹ́ ìjọba, kí ni nǹkan tí ìjọba lè ṣe láti affect business wọn, kí business, ìṣòwò, Okòwò wọn kó lè gbé pẹ́lí sókè, then kí ayé dẹ̀ lè dẹ̀ wọ́n lọ́rùn.
okòwò wọn. Pẹ́lí sókè.
Èyí lá mú mi sọ̀rọ̀ nípa pípèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́. Now, ṣe rí, inú mi dùn so much fún ìjọba tá a ní àti àwọn ìgbésẹ̀ tó ń gbé tí gbogbo wa dẹ̀ ń rí. Ṣe rí, kó tó di pé NLC gan sọ àti àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ìjọba sọ pé àwọn fẹ́ lọ fún, wọ́n fẹ́ daṣẹ́lẹ̀, ní ààrẹ orílẹ̀-èdè ti kéde pé kí wọ́n tún salary àwọn òṣìṣẹ́ gbéyẹ̀wò, ìgbéyẹ̀wò owó oṣù àwọn òṣìṣẹ́ Ní ààrẹ ti kọ́kọ́ kéde.
tó ń rí sí òṣìṣẹ́ ìjọba. Owó oṣù àwọn òṣìṣẹ́.
Bó dẹ̀ ṣe kéde tán, ìpàdé tó ṣe pẹ̀lú àwọn gómìnà lánàá, mo rántí dáadáa pé ààrẹ pàṣẹ fún gbogbo àwọn governors Kí wọ́n mójútó ọ̀rọ̀ salary òṣìṣẹ́ ìjọba, kí salary wọn lè commensurate pẹ̀lú the reality on ground.
àwọn gómìnà.
So yes.
Owó oṣù wọn kó lè wà ní ìbádọ́gba pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, pẹ̀lú bí nǹkan ṣe wọ́n.
ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Pẹ̀lú bí nǹkan ṣe wọ́n. So ní láì fi àkókò ṣòfò, ohun tí mo fẹ́ sọ ni pé ètò ti wà tí ìjọba ti gbé kalẹ̀ kí àwọn low income citizens, àwọn tí wọ́n ṣiṣẹ́ ìjọba,
tí wọ́n ṣiṣẹ́ ìjọba, tó jẹ́ pé owó kéékèèké náà rí gbà gẹ́gẹ́ bí owó oṣù.
owó kéékèèké ló ń rí, kí àwọn náà lè jàǹfààní ètò ìrànlọ́wọ́ palliative tí wọ́n fẹ́ ṣe. And one thing tí mo tún fẹ́ sọ ni pé àwọn òṣìṣẹ́ elépo gan, àwọn marketer, àwọn náà ṣèpàdé pẹ̀lú ìjọba lánàá. Lára àbájáde ìpàdé wọn ni pé àwọn gan mọ̀ bí nǹkan ṣe rí.
Ó ṣe rí.
Wọ́n dẹ̀ gbé oríyìn, òṣùbà fún ààrẹ orílẹ̀-èdè pé ó kàn tilẹ̀ gbé ìgbésẹ̀ láti yọ ìrànlọ́wọ́ owó orí epo kúrò, because ti akíkanjú èèyàn ló lè gbé irú ìgbésẹ̀ yẹn, because ṣẹ́rí, mi ò lè tàn yín, àwọn tó jẹ́ tó ń jàǹfààní ọ̀rọ̀ owó epo, fuel subsidy, àwọn ènìyàn kéréje ni.
Òṣùbà,
Ó dẹ̀ jẹ́ àwọn ènìyàn tó yẹ pé àwọn ló ń àwọn dàbí bàbá ìsàlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú. Ó lójú olóṣèlú tó lè ṣe nǹkan tá a affect àwọn bàbá ìsàlẹ̀. Ààrẹ wa lè ṣe é tìtorí pé ó jẹ́ ènìyàn, ó ní ara ẹ̀.
Kò sẹ́ni tó ní ó lè dáṣẹ pa.
Kò sẹ́ni tó ní. Ó lè pàṣẹ, á dẹ̀ dúró lórí àṣẹ tó pa without minding nǹkan tó bá ṣẹlẹ̀. Òun ló ṣe lè gbé irú, akíkanjú èèyàn ló lè gbé irú ìgbésẹ̀ tó gbé yẹn. Bó dẹ̀ ṣe ṣe, àwọn marketers lánàá, àwọn gan fúnra wọn sọ pé àwọn á support ìjọba with ₦10 billion, ₦10 billion palliative through the mass transport system tí wọ́n fẹ́ kó jáde, about About 100 buses, transit buses lọ́nà àwọn fẹ́ kó jáde láti support ìjọba.
ọkọ̀.
And àwọn ọkọ̀ wọ̀nyí kì í ṣe ọkọ̀ tó ń lo epo o. Àwọn ọkọ̀ tó máa lo gas interchangeable pẹ̀lú diesel ni àwọn marketer fẹ́ kó, about hundred of it wọ́n láwọn máa fi ran ìjọba lọ́wọ́, tá dẹ̀ pín káàkiri àwọn orí àwọn state wa. Àwọn ọkọ̀ wọ̀nyí, àwọn òṣìṣẹ́ ìjọba náà làwọn máa lò ó, àwọn ọmọ iléèwé, wọ́n á pín gbogbo ẹ̀ káàkiri fún wọn, wọ́n á dẹ̀ máa lò ó. So it is a very good thing that this thing is coming at this particular time. Kò sí ìgbà míì tó dáa Tó ìgbà yìí tó yẹ kí ọ̀rọ̀ fuel subsidy kan yọ kúrò.
tó ìgbà yìí.
Honestly, that is the bitter truth. This is the best time for the government to remove fuel subsidy, and gbogbo wa dẹ̀ ti rí bó ṣe rí, a dẹ̀ ti gbogbo wa dẹ̀ mọ̀ pé the best thing fún wa ni kán yọ kúrò. Then owó tí ìjọba bá wá rí save
kán ṣáà tún fi ṣe ohun tí ó tọ́.
kán fi ṣe nǹkan sáàárín ìlú, káwọn èèyàn rí ọ̀rọ̀ reluwé, kán ṣe reluwé láti ìlú sí ìlú. Bí reluwé tó dáa bá wà, kò sí nǹkan tó fà á téèyàn lè máa ṣiṣẹ́ ní irú Èkìtì àbí irú Èkó, kó máa lọ látàbújá lọ sí Èkó on daily basis.
Kò ìṣẹ́jú mélòó là fi rìn láti Àbújá tí reluwé tó dáa bá wà. So àwọn ètò tí a mọ̀ pé ìjọba máa gbé kalẹ̀ ní àwọn eléyìí tá a ti sọ wọ̀nyí.
Lórí ọ̀rọ̀ lílo gáàsì, kí àwọn ọkọ̀ wa máa lo gáàsì gẹ́gẹ́ bí ìpàdé tí wọ́n ṣe lánàá òde yìí, tí wọ́n bá ní kí wọ́n máa lo gáàsì, ṣe mọ̀ wípé nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn ò fẹ́ kí Nàìjíríà dojúkọ epo petrol nìkan, pé kán tún ní ọ̀nà mìíràn tí tó bá yẹ pé tẹ́lẹ̀ tó bá mẹ́ẹ̀, àwọn á tún lè gbára lé òmíràn. Tó náà ṣe ń sọ̀rọ̀ CNG òní ti gas àti electric. Báyìí náà tí wọ́n sọ wípé ìyẹn Dàpọ̀ Abíọ́dún gbà tó wá máa sọ̀rọ̀, ó ní kí àwọn ọkọ̀, in fact ó generalize ẹ̀ ní pé kí àwọn mọ́tò kí wọ́n máa lo electric àti gas, so that ìyẹn á tún lè jẹ́ ohun tí á dín ọ̀rọ̀ epo má ṣe epo kò ní sí pé mo fẹ́ lọ bí iṣẹ́, kò sówó, kò sówó tí màá lọ fi repo, wípé ìyẹn tún máa dínkù. Àmọ́ tí wọ́n bá sọ ìyẹn di ti gbogbogbò, tó jẹ́ pé mo lọ́kọ̀, electric ló ń lò, ẹ̀yin náà lọ́kọ̀, gas lẹ́ ń lò, ṣé ẹ rò pé ní eru Nàìjíríà tá a wà yìí, ṣé ó ṣeé ṣe gan?
In fact, ṣe rí ẹ, lẹ́ẹ̀kan sí, ká tún dúpẹ́ lọ́wọ́ ìjọba. Ìjọba tuntun ni o, kì í ṣe àwọn ìjọba tá a ti ní o. Wọ́n sọ to the extent pé a ní máa lọ òkè òkun láti máa ra ọkọ̀ wá. A dá iléeṣẹ́ sílẹ̀ sí Nàìjíríà tó yẹ pé a máa máa assemble àwọn ọkọ̀ tó ń lo gas, tó ń lo electric la máa máa assemble ń bí. Now, ṣé mọ̀ pé pẹ̀lú bí a ṣe sọ pé petrol wọ́n, mi ò bóyá notice there is a, I mean, a rapid reduction nínú iye tó ń ta gas now.
Mo fẹ́ béèrè náà pé ṣé bẹ́ẹ̀ náà ni gáàsì, owó gáàsì ti lọlẹ̀ tó tán fi sọ pé gáàsì ni ọkọ̀ ó máa lò báyìí?
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé we have more than enough gas Ní Nàìjíríà tó yẹ pé it can sustain us for like 500 years.
lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tá a fi ń ṣe, a utilize àwọn èròjà kan tá a ní, nǹkan tó lọ́n fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. We have not really àti utilize, mi ò sọ pé àti utilize 10%.
Mo ń padà bọ̀ wá sórí ọ̀rọ̀ gáàsì, ẹ kọ́kọ́ dá wa lónìí ìyẹn náà.
So tí a bá ní ilé iṣẹ́ ní Nàìjíríà tó yẹ pé wọ́n ti ń assemble àwọn ọkọ̀, number one, àwọn ọ̀dọ́ á ríṣẹ́ ṣe. Number two, gbogbo capital flight kò ní síbẹ̀ mọ́. Foreign exchange wa, gbogbo ẹ̀ pátápátá ló máa, gbogbo eléyìí tí ọ̀rọ̀ dọ́là, gbogbo ẹ̀ pátápátá máa lọ sísàlẹ̀, kò ní sí pressure on dollar mọ́. A ní rely lórí dollar for our economy. Ìkẹta ni pé àwọn nǹkan tí ó yẹ kí a máa máa ṣe níbí, bí bó ṣe yẹ ká utilize àwọn resources wa, a bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ láti ṣe.
A bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ láti lo àwọn ohun àlùmọ́ọ́nì tá a ní lórílẹ̀‐èdè yìí.
Láti lò ó fún àǹfààní ara wa. Then àti pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń kó wọn lọ òkè òkun lọ ṣe, tán tún kó padà wá mọ́, ìyẹn ò ní síbẹ̀ mọ́ o. Ká gbóríyìn fún wọn bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ Dangote Refinery tí ò tẹ̀ sí àwọn refinery wa tó jẹ́ ti tìjọba kò sílẹ̀ tó ń ṣiṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé at least ìbá tiẹ̀ jẹ́ pé bóyá àwọn kan ló tiẹ̀ wà behind it, wọ́n
ṣàtẹ̀ ṣe kan. A ṣì ń bọ̀ wá lórí refinery yẹn náà.
Jẹ́ pé a mọ̀ pé láìpẹ́ láì jìnnà báyìí, oṣù tó ń bọ̀, á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, á tún ran ètò ọrọ̀ ajé wa lọ́wọ́, kò ní sí much pressure lórí ọ̀rọ̀ pé à ń ṣe kinní. Lẹ́yìn tí a bá tún wo ìgbésẹ̀ tí ìjọba tún gbé lórí ọ̀rọ̀ foreign exchange, ọ̀rọ̀ forex, ẹ rí i pé gbogbo ẹ̀ pátá náà ti ń try láti, gbogbo mystery tó wà behind it náà ti ń try láti demystify pátápátá gbogbo ẹ̀. A kàn fẹ́ bẹ̀ àwọn aráàlú ni pé ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú ọwọ́ tí ìjọba ń gbé lọ́wọ́lọ́wọ́. A mọ̀ pé nǹkan ìrètí wà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. In fact, gbogbo àwọn tó lọ tán láwọn jápa, wọ́n ṣe kinní yẹn, I can assure them pé gbogbo wọn ṣì ń padà bọ̀ nílé pẹ̀lú ọwọ́ tí ìjọba ń gbé lọ́wọ́lọ́wọ́ ni, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ran ìjọba lọ́wọ́ láti tún gbogbo ohun gbogbo tò. Àti pé ìyà ti jẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà fún odidi àìmọye àìmọye ọdún sẹ́yìn. A lè continue mọ́. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ ń gbàdúrà, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run gbàdúrà. So èyí fi dá mi lójú pé láìpẹ́ láì jìnnà, gbogbo ọ̀rọ̀ epo, gbogbo ọ̀rọ̀ ààbò, Gbogbo àwọn òkè ìṣòro díẹ̀díẹ̀ tí à ń dojúkọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, mo mọ̀ pé gbogbo ẹ̀ á di ohun ìgbàgbé.
So ohun tí ẹ̀ ń sọ ni wípé ìdánilójú wà wípé àwọn ọkọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà tá a máa lò, tó jẹ́ pé gáàsì ni, ó ṣeé ṣe kí a máa lo gas àti electric yàtọ̀ fún petrol tí gbogbo wa mọ̀ sí.
Ìyẹn ló ṣeé ṣe jù. In fact, wọ́n ti ń convert àwọn a lot of vehicles, àwọn ọkọ̀, wọ́n ti ń convert báyìí sí solar, tó ti ń lo solar. In fact, àti ẹ̀ mọ àwọn ilé táwọn ọmọ iléèwé gan fi ń ṣe practical ní schools wọn, tó ti ń test run gbogbo ẹ̀. So we, orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn a ní human resources, we have the capacity láti ṣe. Mo dẹ̀ mọ̀ pé what we just need is government will. Ìjọba dẹ̀ ti ń fún, wọ́n ti ń fi ìdánilójú hàn fún wa pé àwọn ready láti support gbogbo àwọn oníṣẹ́ àdáni tí wọ́n wà into production and assembly of vehicles tí
àwọn tó ń tún ọkọ̀ ṣe, àwọn tó ń ṣe.
So gbogbo ẹ̀ tí, in fact, mo tiẹ̀ tún rí kà gan tán ní raw material táwọn máa lò gan fún conversion of vehicles sí from PMS to electric àti gas that àwọn máa generate internally níbí, kò ní ṣe pé bóyá òkè òkun la ṣẹ̀ṣẹ̀ tí máa kó àwọn raw material wá.
Tó bá rí bẹ́ẹ̀, á dára, á dára lọ́pọ̀lọpọ̀. Tó lórí ọ̀rọ̀ gáàsì tí a ti ń bọ̀ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ wa ló mọ̀ wípé a ní gáàsì gẹ́gẹ́ bí ohun àlùmọ́ọ́nì wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ kí wá ló dé tó fi wá ń di pé owó rẹ̀ ń peléke ní gbogbo ìgbà sí? Mo mọ̀ gbà tó di 450, gbà tó yá 600, gbà tó yá seven, gbà tó eight. Kí ló ṣẹlẹ̀ gangan nígbà tó jẹ́ pé àwa la ní ibi dẹ̀ ni àti mọ̀ ń pa ẹ̀jù? Báwo wá ni ọ̀rọ̀ ń ṣe jẹ́ gangan?
Ah, well, ṣe rí ọ̀rọ̀ gas, one thing tí màá sọ ni pé ṣe rí economy, wọ́n ti design our economy wa in the past in such a way pé ó rely so much on dollar.
Wípé àkànfara ti dọ́là òkè òkun ni olówó wa ò ṣe níyì kọ́.
Orí gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá has been placed on dollar. Tá a bá fẹ́ ṣe lè, wọ́n compare with dollar rate. Tá a bá ń ṣe lè, dollar rate. So dollar has a great effect lórí economy wa, lórí a lot of things ní economy wa. But with the present move of the government láti bẹ̀rẹ̀, ṣe bá rí the inaugural speech of the president, ọ̀rọ̀ ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ forex, ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ dollar rate, gbogbo ẹ̀ pátápátá ló máa já wálẹ̀. Ó tẹ̀ ti bẹ̀rẹ̀, effect ẹ̀ gan là ń rí lórí gas. Effect dollar yẹn là ń rí Tó lọlẹ̀, ó dẹ̀ ṣe máa lọlẹ̀ sí tí mo mọ̀ dáadáa, because we have these resources in abundance.
lórí gas tó ti lọlẹ̀ báyìí.
We have it in abundance. So if we have such resources in abundance, tá a ní tó pọ̀ dáadáa, kò yẹ ká máa rà á ní ọ̀wọ́n gógó.
Bẹ́ẹ̀ ni.
So mo dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ṣe rí àwa gan tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tá a fi ń ṣe ara wa òun ló Pọ̀ jù.
òun ló pọ̀ jù.
So tí ìjọba tó bá ti rí willingness of the government láti gbogbo àwọn ibi tí loophole wà yẹn láti block ẹ̀, everybody á sit right. Yeah, everybody máa sit right. So èmi nígbàgbọ́ pé ọ̀rọ̀ gas, láìpẹ́ láì jìnnà, gbogbo pé wọ́n ń tà ní 700, tà ní 600, gbogbo ẹ̀ á wálẹ̀. Tó bá dẹ̀ ti wálẹ̀ báyìí, ó máa remain ni, kò ní lọ sókè àbí tó bá tún àbí tó bá tún ṣẹ̀ ń padà sísàlẹ̀ sí.
Kò ní tún lọ sókè
Petrol PMS yẹn gan tá à ń sọ gan, tí alternative bá ti wà, kò sẹ́ni tó olúkálukú. Then gọ́ọ̀mẹ̀ntì ti yọwọ́ kúrò lọ́rọ̀ epo, ó ti di ti aládàáni. Á dàbí ọ̀rọ̀ ti communication sector rí. Tó bá yá ń sìn, competition máa wà. In fact, epo gan bá tiẹ̀ wà táwọn èèyàn yà sílé epo mọ́ gan, gbogbo nínú ìwé ìròyìn tèmi gan, mo rí kà tán ní àwọn ilé epo ń record low patronage.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, so ó ti ń kàn wọ́n lára. Àwọn wọ́n dẹ̀ mọ iye táwọn fi lọ ń gbé epo. Ẹ̀hẹ́n, tán bá gbé epo síbẹ̀ táwọn èèyàn ó ti wọ́n sí, táwọn èèyàn ò bá Táwọn èèyàn ò bá yà sílé epo rẹ̀ epo mọ́, tó yẹ pé alternative ti wà, kò sẹ́ni tá kọ́ wọn.
Iye tó fi ń gbé epo gan ti wọ́n sí báyìí, 23 billion.
Olúkálùkù wọ́n á jókòó, wọ́n á ṣàtúnṣe. Then tí refinery tí ó wà ní l'Ékòó tí Dangote ṣe tó wá bẹ̀rẹ̀ iṣẹ́, kíní yẹn á máa fix ara ẹ̀ gradually gradually títí títí gbogbo ẹ̀ á fi já wálẹ̀.
Kí wàá lè fẹ́ sọ sí ọ̀rọ̀ àwa mẹ̀kúnnù tó jẹ́ pé tí nǹkan bá ti lè wọ́n máa a máa ń dúró pé kí nǹkan ṣẹlẹ̀ ká lè fi nǹkan kọ́ nǹkan lọ́rùn ni?
Ṣe pé tí nǹkan bá ti wọ́n báyìí, bóyá gàárì tó bá ti wọ́n báyìí, a kì í fẹ́ kó padà. Ní irú ìjọba báyìí, kí wà ní ó máa jẹ́ lọ́ọ̀tì tiwọn?
Well, nǹkan tí mo lè sọ ni pé economy yẹn máa fix ara ẹ̀ naturally. The economy will fix himself naturally. Tó yẹ pé àwọn èèyàn, tí competition bá ti wà, kò sẹ́ni tá kọ́, kò sẹ́ni tó máa kọ́ wọ́n gbà tí gbogbo ẹ̀ á kàn naturally á fix ara ẹ̀ ní. Like gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ṣebí ìgbà tí ọ̀rọ̀ owó tí wọ́n ń pààrọ̀ owó, wọn pààrọ̀ owó, àrí gbogbo báwọn ní POS tí àwọn náà ń take advantage, àwọn onílé epo gan náà, àrí báwọn náà ṣe Wọ́n ṣe tiwọn pẹ̀lú wọ́n ṣe papọ̀ pẹ̀lú àwọn oní POS tó ń fi gbogbo ẹ̀ ní ara wọn lára.
Wọ́n fowó kún. Aráàlú Lára.
So nǹkan tí mo mọ̀ ni pé tí wọ́n bá ti rí the willingness and the genuineness of the government láti fix the economy wa, everybody has it right. Títí ẹni tó ti kọ́lé gan láti ilé tán ti kọ́ láti bóyá bíi 20 years, 20 ọdún sẹ́yìn, torí pé ọ̀rọ̀ dọ́là, torí pé sìmẹ́ǹtì wọ́n, àwọn náà fi kún owó ilé. Kí ni sìmẹ́ǹtì tó ṣẹ̀ṣẹ̀ wọ́n báyìí, kí ló ní í ṣe pẹ̀lú ilé tán ti kọ́ ní 20 ọdún sẹ́yìn?
Kí ló ní í ṣe?
So àwọn aráàlú gan ní iṣẹ́ láti ṣe púpọ̀. A need láti change orientation àti mentality wa about things.
Ìrònú wa àti ohun tí a máa ń ṣe.
Ó jẹ́ nǹkan tó ń ṣèyàn láàánú pé àwọn èèyàn a kàn ń kó ọ̀rọ̀ jọ lásán ni, tá a mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la, a mójú tó máa mọ́ lọ́la. Ṣé rí, ìbẹ̀rù ọ̀la ló ń fa gbogbo nǹkan tá à ń rí wọ̀nyí.
Òun ló ń ṣe gbogbo ènìyàn, bẹ́ẹ̀ ni.
Ìbẹ̀rù ọ̀la ló fa gbogbo nǹkan tá à ń rí. A fẹ́ ṣe lé, a fẹ́ ṣe tọ̀hún, a fẹ́ ṣe tọ̀hún, àmọ́ bọ́ọ̀lù ṣe máa rí gbogbo ẹ̀. Epo yẹn gan, kó tó di pé wọ́n announce gan, àwọn èèyàn, àmọ́ àwọn èèyàn tó ti bẹ̀rẹ̀ sí ní rà á, panic buying.
Bẹ́ẹ̀ ni, tó ti bẹ̀rẹ̀ sí rà sílé, bẹ́ẹ̀ ni.
Òkè bí gáàsì ṣe já wálẹ̀, àwọn kan ṣì wà gan tọ́nà tí nígbàgbọ́ pé ó sì máa lọlẹ̀ sí. Pẹ̀lú wọn bá lílọlẹ̀ tó lọlẹ̀ yìí, wọ́n á tún ti lọ stock ẹ̀ sílé láì mọ ewu gan tó wà nínú gbogbo àwọn nǹkan tá à ń ṣe wọ̀nyí. So ìbẹ̀rù ọ̀la ó wà lára nǹkan tó túnbọ̀ ń fa kínní. So àwa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, àwa gan ní ojúṣe láti ṣe kí orílẹ̀-èdè náà lè dáa. A ní láti change orientation wa, ká change ìwòye wa nípa nǹkan, ká má máa fi gbogbo nǹkan dá ìjọba, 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 ìjọba. Ìjọba ní tiẹ̀ lọ́wọ́. Àwa gan gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè gan, eléyìí tá a ní lọ́wọ́ gan pọ̀ ju tìjọba lọ.
Ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀ ju tìjọba lọ.
Ó pọ̀.
Kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Ẹ̀yin ará lé, ẹ ti gbọ́ nǹkan tí àlejò wa sọ. Wọ́n ní Nàìjíríà wípé ó ti ń dáa bọ̀, pé ká fọkàn balẹ̀ pé yóò dáa, pé ó ti ń dáa báyìí, pé á sì tún dára sí i. Tó ẹ wò ó, ẹ jẹ́ ká sáré dókè lọ, ká sáré ṣẹ́ wáìnì mu, à ń padà bọ̀, ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó ẹ̀ pẹ̀lú àlejò wa lónìí, Adédàmọ́lá Gbẹ̀ngà. Wọ́n ti gbìyànjú láti yànnàná lára àwọn ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀yin náà sì ti láǹfààní láti pè wá wọlé láti béèrè ìbéèrè kan tàbí òmíràn, tàbí tó bá jẹ́ wípé ẹ sì fẹ́ fi èròǹgbà yín hàn ní tàbí bó ṣe ń lọ ní agbègbè yín, ẹ lè jẹ́ ká mọ̀ pẹ̀lú nọ́mbà tó ń lọ ní ojú amóhùnmáwòrán yín o. Ẹ ṣeun gan ni tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Àlejò wa, ẹ kú ìkàlẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Tó ẹ jẹ́ kí a mẹ́nubà ọ̀rọ̀ ibùdó ìfọpo wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rò pé ó fà á tí ibùdó mẹ́rin tí a ní tí wọ́n ṣe fọwọ́ kàn? Ṣé ká sọ pé a lówó láti fi rọ̀gbọ̀kún ẹ̀ láti lè jẹ́ kí ó múnádóko padà ni, àbí kí ni ẹ rò pé ó fà á gan?
Ìwẹ́ nǹkan tí mo rí tó fà á ni willingness on the part of the government. A ní àwọn citizens tó yẹ pé wọ́n ti sọ ara wọn di cabal. A dẹ̀ tún ní ìjọba tó yẹ pé kò show willingness.
Willingness.
Yes. A ní ìjọba tí ò show willingness.
Tó ẹ jẹ́ ká gbé ìpè ara lé yìí. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣeun gan ni sà. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Bìláwù Jimoh láti ìlú Tẹlẹmù ní ìjọba ìpínlẹ̀ Ọláolúwa, ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣeun gan ni, ẹ tẹ̀wájú.
Nípa mo kí ẹ kú ètò ní Kaftan TV.
Ẹ ṣeun gan ni.
Mo dẹ̀ kí àlejò wa náà.
Ẹ ṣé gan.
Ọpọlọ yín kò ní dàrú, iṣẹ́ yóò dẹ̀ ní jóná.
Àmín.
Ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tó dáa ni. But nínú Ayé wọn pẹ̀lú nǹkan tí federal government sọ pé àwọn máa produce mọ́tò eléyìí tó ń lo gas pẹ̀lú electric. Kò yẹ kó ìbá gba ìjọba nímọ̀ràn kó má dúró lórí ẹ̀dẹ̀ mọ́tò nìkan. Bike, motorbike ìyẹn machine alùpùpù, kí wọ́n gbìyànjú láti bá wa ṣe àwọn èyí tó bá máa lo gas pẹ̀lú electric.
Ṣé pẹ̀lú ọ̀kadà?
So èyí á ọ̀kadà, because ní ọ̀pọ̀lọpọ̀ gbà a mọ̀ pé petrol ó jẹ́ nǹkan tó jẹ́ bí monopolistic competition láàrin àwọn market, but ó ń ṣẹlẹ̀ dáadáa tó jẹ́ pé wọ́n bá fẹ́ fara ní ara wọn ká má ní ara ìlú, wọ́n á ti ilé epo, wọ́n á bẹ̀rẹ̀ sí máa pera wọn pé ìwọ ni kò sí nígbà báyìí, ìwọ ni kò sí nígbà báyìí. But nígbà tí mo tó bá jẹ́ pé àwọn tó ń lo gas and electric bicycle, motorbike pẹ̀lú mọ́tò bá ti pọ̀ jù, so nǹkan yẹn ó máa lè rí ìwà aráàlú kan débi pé tí àwọn marketer, petroleum marketer tó bá jẹ́ owó lé epo, àwọn èèyàn á lè rush sí di nǹkan tó ń lo gas. Ẹ̀ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ní ìyẹn lélẹ̀, àwọn materials pọ̀, àwọn human resources wọ́n pọ̀ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ àwọn ọ̀dọ́, wọ́n máa ríṣẹ́ sí dáadáa. So á ti ní ẹ̀kú atótónu, ọlọ́wọ́ adé ìjọba ọ̀nà lọ́wọ́.
Ẹ ṣeun gan ni. Àmín, àmín.
Láti ìgbìmọ̀ ní ìjọba ìbílẹ̀ Ọláolúwa ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun tẹ́ dá sétò tọ́, ẹ ṣeun fún.
Ṣe rí ohun tí ẹni tó pè wọlé yẹn sọ, mo kí wọn wípé wọ́n ṣe Wọ́n kú làákàyè, wọ́n fi ọkàn bá wa lọ nínú ìjíròrò náà.
Wọ́n dẹ̀ kó làákàyè.
Ẹ ṣe rí, kì í ṣe mọ́tò nìkan ni wọ́n fẹ́ ṣe ọ̀rọ̀ gas àti electric sí, á affect ọ̀kadà, alùpùpù àti kẹ̀kẹ́ napep.
ọ̀kadà,
In fact, ní last week Saturday, mo watch TV tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ̀lú permanent secretary, Federal Ministry of Youth, tó ń kóra wọn jọ, tó ń sọ, tó ń bẹ ìjọba kan create ọ̀nà fún kẹ̀kẹ́. So eléyìí tí gbogbo wa fi ń rely lórí mọ́tò, machine, kẹ̀kẹ́ napep, a lè ra kẹ̀kẹ́ fún ara wa as a means of transportation, at the same time gẹ́gẹ́ bí means of exercise.
Exercise.
Yes, àìmọye àwọn èèyàn tó ń gun kẹ̀kẹ́ wọ́n tó máa ṣe bọ́n ṣe ní Èkó, àrí Èkó, a ní lane tí àwọn normal motor ń gbà, a ní lane BRT, a ní lane báyẹn.
BRT náà sì wà,
Kò gbà, kò take ìjọba ní anything ká ní lane. Irú eléyìí tán sọ pé ọ̀kadà gan kó má rìn ní express, ọ̀kadà lè rìn ní express tó bá ní lane tí wọ́n tó bá ní ọ̀nà Ojú ọ̀nà títí wọn, ṣèbí torí láti reduce accident náà ṣe ní ká má rìn ní express, òun náà ṣe ní ká má rìn ní àwọn ibì kan mọ́.
Wọ́n ti ní ọ̀nà tiwọn, ojú ọ̀nà tiwọn. Bẹ́ẹ̀, má rìn.
But tí ọ̀nà ọ̀kadà bá wà, oníkẹ̀kẹ́ á ní títí ẹ̀, èèyàn máa ní choice. Ó lè wo pé lẹ́yìn ní o kàn fẹ́ gbé mọ́tò jáde without any problem. O lè wo lẹ́ni pé bóyá kẹ̀kẹ́ ló fẹ́ gbé jáde àbí bóyá ọ̀kadà ló fẹ́ gùn, àdẹ̀ débi tá à ń lọ without any problem. Bó dẹ̀ jẹ́ railway, tí railway option náà bá wà, is a very good one and brilliant one. Lórí ọ̀rọ̀ ti petrol no petrol yìí, ṣe rí dependency wa on petrol ó ti pọ̀ jù. Generator, petrol, àwọn oníṣẹ́ ọwọ́, gbogbo iṣẹ́ tó ń ṣe, kíní wọn lórí petrol, gbogbo all sector wá rely lórí petrol.
petrol, Àfẹ́ má ní ibi àwọn tí ò lo petrol lórílẹ̀‐èdè yìí.
Honestly, Honestly, definitely ó yẹ ká mọ̀ pé irú ìṣòro, difficulties tá à ní, a máa ní lọ́jọ́ kan, because the dependency on petrol is too much. Thank God that people are now coming up with the idea. And tí ń rí kó ti ń ṣẹlẹ̀ láwọn developing country, àwọn developed country wa.
Bí àwọn èèyàn ti ń mú àbá wá.
Yes, àwọn èèyàn ti ń rí. In fact, solar motor ti wà, mọ́tò tó ń lo solar.
Tó ń lo solar.
Yeah, òun fúnra ẹ̀ ló máa ṣáàjà ara ẹ̀. Bó ṣe ń lọ ní energy wọn máa pọ̀ sí, bó ṣe ń rìn tí oòrùn ń pa, bó ṣe ń heat ṣe ń ṣe gbogbo ẹ̀.
La máa charge ara ẹ̀.
Ó máa charge ara ẹ̀ sí.
Kò sí pé tábà gbé sínú oòrùn kò ní charge.
Technology nìyẹn. So technology yẹn ti wà. What we just need is kí ìjọba ní willingness yẹn, that political will from the government, tí ò ń ṣe ìjọba tó yẹ pé kán lè promote business epo tiwọn, kán lè promote kí kíní iléeṣẹ́ tí wọ́n lè tà. Wọ́n á máa frustrate effort àwọn èèyàn tó ní idea, alternative idea yẹn.
You get it? So that is the problem tá a ti ní in the past. The minority people don benefit from the fuel subsidy. Wọn ò fẹ́ kán yọ fuel subsidy. Honestly, àwọn gan ìjọba àti wá ní gọ́ọ̀mẹ̀ntì tí ò ní political will yẹn to end it, so that kán má bàa ṣe àwọn godfather, àwọn tó wà ní ilé epo.
Àwọn bàbá ìsàlẹ̀ wọn.
Problem tá a ní nìyẹn. But thank God for ọwọ́ tí ìjọba tó wà ń bẹ yìí ń gbé. Fuel subsidy ti dóhùn gbàgbé, thank God for that. But kí àwọn náà kán wá lo owó tí wọ́n ń lò lórí fuel subsidy yẹn, kán wá lò ó láti affect the life of the common people orílẹ̀-èdè.
Kán lò ó láti fi láti fi boost
láti fi boost economy wa, láti fi help àwọn èèyàn, láti fi ran àwọn èèyàn lọ́wọ́.
láti fi ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́.
Thank God, mo gbọ́ speech kan tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè sọ tó ní pé Tinubu family, pé wọ́n ti lówó, pé wọ́n rely lórí owó Nàìjíríà kan láti fi jẹun.
lórí owó Nàìjíríà.
They should kán gbìyànjú to live by what they are saying. Gbogbo àná la mọ̀.
Kán ṣe gbogbo bọ́n ṣe ń sọ, kán hùwà bọ́n ṣe ń sọ.
wọ́n ṣe ń sọ gbogbo nǹkan tó ń promise tán ṣe, let them do it. Àti rí ìgbọ̀n tí gómìnà tí àti rí nǹkan tí ààrẹ ṣe nígbà tó ṣe gómìnà ní Èkó. A dẹ̀ rí nǹkan tí mo rí tí ó túbọ̀ ṣe tí inú mi dùn sí ni ó ní capacity yẹn láti assemble best, I mean, best brain, the people that can work, àwọn tó lè ràn lọ́wọ́.
Ìyẹn ni pé ó lè kó àwọn èèyàn mọ́ra.
Ó lè kó àwọn èèyàn tó ní idea that people that has good Yes, tó lè tún nǹkan ṣe.
tí á tó ní ọpọlọ tí wàá fi ṣiṣẹ́.
Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ yẹn láti lè assemble wọn, so he should use that skill tí Ọlọ́run fún yẹn to assemble good people as ministers, assemble them as SAs that will assist him láti tún orílẹ̀-èdè yìí ti bàjẹ́ kọjá kan tí a sì lè máa sọ. But mo nígbàgbọ́ pé Ọlọ́run á tún gbogbo ẹ̀ tò.
Àmín.
So kí ààrẹ gbìyànjú kán bá wa assemble àwọn èèyàn tó ní good idea láti tó máa tún orílẹ̀-èdè ṣe, kán yàn wọ́n sípò, kán dẹ̀ bá wa fọwọ́sowọ́pọ̀, kán tún gbogbo nǹkan tò.
Ẹ ṣeun gan ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ wípé ibùdó ìfọpo wa ní Nàìjíríà, ṣé ká sọ wípé kò sówó láti fi tún ṣe, àbí ká sọ pé ààrẹ tó ṣẹ̀ wọlé yìí o, ó pẹ̀lú àwọn nǹkan tó wá ṣe láti lè fi jẹ́ kí owó tún máa wọlé fún wa ní Nàìjíríà?
Wẹ́ ẹ ṣe rí ibùdó ìpọnpọ wa ní orílẹ̀-èdè Nàìjíríà, torí pé kò sí competition ló ṣe wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, but now there is competition. Private company ti dìde tó ti ṣe títí ẹ̀. So tóun bá ṣe é tó succeed, tó run ẹ̀ maybe for a year, tá a dẹ̀ rí pé ó succeed, kò sẹ́ni tá a kọ́ ìjọba ńgbà tá a tún eléyìí títí wọn ṣe. Bọ́n dẹ̀ tún ṣe, àwọn aráàlú gan á pariwo síta pé kán privatize ẹ̀. Yes, àwọn ibùdó ìpọnpọ wa tí gbogbo ẹ̀ kàn tí ò ṣiṣẹ́, wọ́n dẹ̀ Kán kúkú rà á.
Káwọn aládàáni kúkú rà á. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń sanwó oṣù fáwọn tó wà ń bẹ̀ tí ò dẹ̀ ṣiṣẹ́.
Tí ò dẹ̀ ṣiṣẹ́ for how many years, jẹ́ pé ṣe lọ́ import epo nǹkan ní wa, à kó lọ sókè òkun, wa tún kó padà wá fún wa, àtún àwọn máa rà á.
Á tún fowó, bẹ́ẹ̀ ni.
Ah, no, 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 a lè sustain irú economy yẹn. So nǹkan tí mo mọ̀ ni pé competition ti wà lọ́wọ́lọ́wọ́, challenge ti wà ní sector. Àwọn èèyàn gan ti fojú sí sector yẹn báyìí gan seriously, jẹ́ pé ẹnìkan ò lè déédéé ṣe bó ṣe wù ú mọ́. Tí Dangote Refinery bó ṣe ló máa bẹ̀rẹ̀ ní oṣù tó ń bọ̀, tó bá bẹ̀rẹ̀, táàrí tó ń ṣiṣẹ́. In fact, mo tiẹ̀ rí gan tí ààrẹ sọ pé crude oil, pé wọ́n ní tà in dollar rate mọ́, kán máa fi náírà tà.
Náírà tà á.
Then epo gan náà, kán máa gbogbo nǹkan tó máa ti ń calculate, kán máa calculate based on dollar, because our reliance on dollar ti pọ̀ jù. Wọ́n fẹ́ máa try láti demystify, kán reduce the power of dollar. So whatever we are doing should be based on naira.
Gbogbo nǹkan tá a bá ń ṣe, kó jẹ́ pé náírà la máa fi ṣe, ká má fi ṣe dọ́là mọ́.
Tá bá ti ń ṣe, So kó má jẹ́ Dollar, so that gbogbo reliance on dollar, gbogbo ilé dollar, dollar, dollar yẹn is just too much.
Ó ti pọ̀ jù.
So ọ̀rọ̀ epo, the crude oil tá a fẹ́ máa tà fún Dangote Refinery will be based on dollar, I mean on naira.
Ẹ àmọ́ àti gbọ́ táwọn èèyàn ti ń fẹ́ ṣe kùrùkẹrẹ tán, ti bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi awuyewuye pé Dangote Refinery, pé kódà ààrẹ ó dẹ̀ ń pé òun náà ní ipa tó kó nínú bẹ̀. Ṣé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí lóòótọ́, ṣé wọ́n fẹ́ ṣe ibùdó ìfọpo tá a ní tẹ́lẹ̀, ṣé wọ́n á tún fẹ́ dá padà sí ipò tí ó wà tẹ́lẹ̀?
Nǹkan tí mo mọ̀, olóòtú, ni pé ẹ jẹ́ kí Dangote Refinery bẹ̀rẹ̀, ká rí nǹkan tó bá ti ṣẹlẹ̀ ńgbà yẹn ló máa jẹ́ ká mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí àwọn Eléyìí tí ìjọba ní tó wà ńlẹ̀.
Mẹ́rin tó wà ńlẹ̀.
Ìbàjẹ́ ààrẹ àti àwọn kan náà ní Dangote Refinery, wọ́n gbogbo wọn lówó síbẹ̀ tán fi ṣe. But if the refinery is working, tó dẹ̀ ń serve purpose that is meant for, ta dẹ̀ rí i pé out nǹkan tó ń gbé jáde à ń rí tí wọ́n dẹ̀ ta fún wa ní owó gọbọi, There is nothing wrong in that now.
Owó gọbọi.
Ok, wọ́n ní àwọn kan ń jí owó wa kó ní Nàìjíríà, wọ́n á kó lọ sókè òkun, wọ́n á lọ fi dá iléeṣẹ́ síbẹ̀.
Wọ́n á lọ fi sílẹ̀, bẹ́ẹ̀
Àwọn kan kàn lọ kó sínú báǹkì ńbẹ̀ tí ò sí nǹkan tó ń fi ṣe. Àwọn kan dẹ̀ ń jí, wọ́n fi ń tún wọ́n fi ń ṣe nǹkan sí ìlú tó dẹ̀ ń benefit àwọn aráàlú. Ṣé ìyàtọ̀ ò sí ńbẹ̀ ni? Owó wa ní, fine, wọ́n jí, wọ́n tún fi kọ́ hospital dó, wọ́n ń gbowó lọ́wọ́ wa tán wọ́n à ń sanwó fún services yẹn o, but à ń rí nǹkan tó ń fi ṣe. Àti ẹni tó kó lọ òkè òkun tí owó ò wúlò fún wa, òun gan tó kó lọ gan náà tí ò wúlò fún, tí yàtọ̀ sínú méjèèjì. So ẹ jẹ́ ká ní sùúrù kí Dangote Refinery bẹ̀rẹ̀ iṣẹ́, ká wo nǹkan tó máa ṣẹlẹ̀, ká wo impact tó máa ní ní sector yẹn. Then ìyẹn ló máa inform ìgbésẹ̀ tí ìjọba máa gbé. Àbí ẹ má jágbàgbé pé nínú democracy tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, àwọn aráàlú náà ó ní ipa tó ń kó. Tá a bá rí i pé nǹkan ò work bó ṣe yẹ kó work, àwọn èèyàn á pariwo. We have civil societies. Everybody á pariwo. Ìjọba náà ò dẹ̀ ní option than to listen to what people are saying.
Láti gbọ́
láti gbọ́ ohun tí àwọn èèyàn ń sọ. So tí Dangote Refinery bá lè ṣiṣẹ́, tó dẹ̀ ń perform dáadáa, tí owó epo wọn ò dẹ̀ wọ́n, eléyìí tí ìjọba tí ò bá dẹ̀ ṣiṣẹ́, àwọn èèyàn á pariwo pé kán kúkú tà á fún àwọn aládàáni kí ó lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Then mo dẹ̀ nígbàgbọ́ pé ó máa pose challenge fún.
Bọ̀ tó bá jẹ́ pé àwọn yẹn náà lè pariwo tíjọba gbọ́, ṣé kò yẹ kán ti pariwo láti ìjọba Buhari?
No, mo ti sọ tẹ́lẹ̀, olóòtú, pé ìṣòro tá a ní ni pé ìjọba tí a ti ń ní tẹ́lẹ̀, wọ́n ní political will láti ṣe nǹkan tí àwọn aráàlú, láti tún ibẹ̀ yẹn ṣe.
Ìfọkànsìn láti tún ibùdó ìfọkànṣe.
Wọ́n mọ̀ Wọ́n mọ àwọn ìṣòro tí àwọn ìdojúkọ tí ibẹ̀ yẹn ní, Ṣùgbọ́n torí pé àwọn náà láwọn èèyàn tí wọ́n jọ ń jẹ ń bẹ̀, wọ́n ṣe bíi pé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
tó ní.
Wọ́n kò sí willingness yẹn from the government láti tún ibẹ̀ ṣe ni o. Tó ń bá ní willingness, they will do it. Kò sí nǹkan tí ìjọba bá fẹ́ ṣe mà tí wọ́n lè ṣe, tí wọ́n fẹ́ achieve, tí wọ́n bá dẹ̀ ní desire láti ṣe, tí wọ́n ní lè ṣe. Kò sí nǹkan tí ò possible ní Nàìjíríà yìí, àfi nǹkan tí ìjọba bá fẹ́ ṣe. Ìjọba ò fẹ́ ṣe é ni. That is the bitter truth. But tí ọjọ́ tí gọ́ọ̀mẹ̀ntì bá ti dìde tán sọ pé kíní àwọn fẹ́ ṣe é, wọ́n máa ṣe é. So nǹkan tó fà á tí refinery wà fi work ni pé ìjọba ò ready ni. Wọn ò tí ì ready, kò sí nǹkan míì.
Kò tí pẹ̀lú nǹkan tó wà lójú ọpọ́n wọn rárá.
Wọ́n ṣe Enjoy ní wọ́n ṣe enjoy ní ìbáṣepọ̀ láàrin àwọn àtàwọn tó wà ń bẹ̀, àtàwọn àwọn èèyàn wọn lókè òkun tó ń kó epo lọ fún, àtàwọn tó ń kó padà wá fún, àti gbogbo bọ́n ṣe ń ṣe láàrin ara wọ́n sì fi ń ṣe ọ̀rọ̀ family affairs. But ní kété tí ìjọba bá ti lè dìde tó ń sọ pé kíní yìí àwọn fẹ́ ṣe, wọ́n á ṣe o. Pẹ̀lú ìgbésẹ̀ tí ìjọba tuntun ń gbé, mo nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, wọ́n á ṣe, àwọn refinery wa máa ṣiṣẹ́.
Àmín, àmín. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ gan ni. Ẹ káwá tó máa lọ, mo ní ìbéèrè kan lórí ọ̀rọ̀ ọkọ̀ òfurufú wa. Mo fẹ́ kí bá wa ṣàlàyé bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́ gan tó fi di pé àwọn kan ní wọ́n lọ gbé ọkọ̀ òfurufú wa láti Ethiopia, pé wọ́n sáré lọ yà fúngbà díẹ̀, pé wá tó dá padà, pé wọ́n kùn lọ́dà, wọ́n change orúkọ ẹ̀ kúrò ní Ethiopia sí ọkọ̀ òfurufú Nàìjíríà. Ẹ dákun, ẹ bá wa ṣàlàyé bọ́rọ̀ ọ̀hún ti jẹ́ gan.
Ṣe rí ìṣòro tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn fẹ́ kán máa sọ pé nígbà tòun nǹkan báyìí lọ́n ṣe, despite the fact pé wọ́n tiẹ̀ tí ì fi good structure sílẹ̀ and foundation sílẹ̀, ìpìlẹ̀ gidi sílẹ̀, wọ́n á fẹ́ sáré rush ẹ̀ ṣe kán sọ pé nígbà tí wọ́n lọ́n ṣe. Now ó ń ṣẹlẹ̀ láwọn state náà. Ṣe bá mọ àwọn state tó yẹ pé wọ́n sáré commission ní airport tí plane ò balẹ̀ síbẹ̀, tó yẹ pé ọjọ́ tán commission yẹn nìkan ni plane balẹ̀ síbẹ̀? Láti gbà yẹn kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Láwọn àwọn state level wa nìyẹn wọ́n ń ṣe, but kán ṣà lè sọ pé àwọn ló ń ṣe, this project was commissioned ìgbà tí wọ́n lọ commission ẹ̀, ìgbà tí wọ́n lọ ṣe.
Ní ayé ìgbà tí wọ́n ṣe
Nǹkan gan tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ Nigerian Air nìyẹn. Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ pé wọ́n kówó jẹ àbí wọn ò kówó jẹ. Wọ́n kàn wọ́n ní idea yẹn. Ní àkókò ìgbà tán wà níjọba, wọn ò lè ṣe é, bóyá torí àwọn ìdojúkọ díẹ̀díẹ̀ tán ní, ṣùgbọ́n wọ́n kàn ṣàfẹ́ kán sọ pé ní ìgbà tí wọ́n lọ́ ń ṣe nǹkan tó ń ṣe. Ìròyìn tá a gbọ́ lórí ọ̀rọ̀ Nigerian Air ni pé
Ọkọ̀ òfurufú Nàìjíríà.
Ọkọ̀ òfurufú Nàìjíríà ni pé èèyàn lè charter ọkọ̀ òfurufú. Tó bá charter ọkọ̀ òfurufú, o lè sọ pé kan bẹ́ẹ̀ kùn ní àwọ̀ tó ní àwọ̀ tó wù ẹ́, tó bá wù ẹ́.
Tó bá wù ẹ́. O lè ní kán kùn ní dúdú àbí kán kùn ní funfun.
any Colour tó bá ní àwọ̀ tó bá wù ẹ́ ló lè ní kán kùn.
àbáwọ̀ Ewé.
The case of Nigerian Airline, Ethiopian Airline ní àwọn ló ní kíní wọn. Nigerian government lọ charter ẹ̀, wọ́n dẹ̀ kùn ní Nigeria colour.
Wọ́n dẹ̀ gborúkọ Nàìjíríà lé.
Now the idea behind it ni pé wọ́n ní idea pé kí Nàìjíríà náà ní Nigerian Airline. Now wọ́n fẹ́ showcase idea yẹn káwọn èèyàn rí nǹkan tí àwọn fẹ́ ṣe.
Tí wọ́n fẹ́ ṣe àbí tí agbára wọn ò gbé láti ṣe, àbí àárín yẹn ò yé wa?
No, wọ́n fẹ́ kí àwọn èèyàn, wọ́n pè ní demonstration, wọ́n fẹ́ demonstrate nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Wọ́n fẹ́ kí àwọn aráàlú rí nǹkan tí wọ́n ń gbèrò nínú páwọn fẹ́ ṣe.
káwọn aráàlú rí nǹkan tó ń gbèrò lọ́kàn láti ṣe. Ó ti wà nínú budget náà, ó wà nínú budget. Budget allocation ti wà, owó ti wà fún. From ìròyìn tá a gbọ́ láti ẹnu akọ̀wé Federal Ministry of Aviation, wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ò ná owó nínú budget láti lọ charter plane, aircraft, àti pé aircraft yẹn àwọn fẹ́ fi showcase èròǹgbà wọn fún àwọn aráàlú, pé kì í ṣe pé bóyá wọ́n launch Nigerian Air.
Àwọn ò ná owó yẹn, àárín yẹn ò yé wa.
Ṣe sọ pé kì í ṣe pé bóyá àwọn ti launch Nigerian Air. And don't forget, má yẹ ká gbàgbé pé even gan wọn ò tí ì ní certificate, wọn ò tí ì ní ìwé pé ẹ ti láṣẹ
láti ní ọkọ̀ òfurufú.
Ọkọ̀ òfurufú Nigerian Air. Now àwọn kàn fẹ́ showcase pé nǹkan báyìí ní èròǹgbà wọn o, while the processing of the certificate ṣì ń lọ lọ́wọ́, fẹ́ showcase nǹkan táwọn ní, bóyá kán lè sọ pé ìjọba wọn ló ṣe kó tó di pé wọ́n lọ. Òun náà ṣe lọ gbé Nàìjíríà Ethiopian Air wá tó ń kùn ní ọ̀dà, wọ́n charter ẹ̀, wọ́n kùn lọ́dà Nàìjíríà. Gbogbo nǹkan tó ń fẹ́ ṣe pé nǹkan báyìí náà làwa náà ní lọ́kàn láti ṣe. Bóyá wọn present case wọn dáadáa fáráàlú, tó yẹ pé bóyá wọn ò gbọ́ nǹkan tó ń sọ dáadáa ní.
Torí ọ̀rọ̀ ń rújú.
Because ìgbà tí ọ̀rọ̀ dé ilé ìgbìmọ̀ aṣòfin kékeré tó ń set up committee láti wò ó, ìkan tí akọ̀wé sọ fún committee ni pé kì í ṣe pé bóyá àwọn ti launch
ọkọ̀ òfurufú.
Ọkọ̀ òfurufú Nigerian Air, pé nǹkan táwọn ṣe ni to unveil to the people nǹkan táwọn ní lọ́kàn, èròǹgbà wọn.
Àwọn nǹkan tó fẹ́ ṣe.
Tó fẹ́ And they only, wọ́n dẹ̀ charter it just for 48 hours.
wọ́n fẹ́ ká Nàìjíríà kọ́kọ́ rí ná.
48 hours wọ́n láwọn fi charter ọkọ̀ òfurufú. Wọ́n dẹ̀ ṣe charter tán, ṣe kan tó fẹ́ ṣe tán, ọkọ̀ òfurufú dẹ̀ padà síbi tó ti wá.
Ẹ àmọ́ kí ló dé tí wọ́n sọ ńgbà tán kọ́kọ́ pé nǹkan táwọn fi ṣe leléyìí o, tó fi jẹ́ pé ńgbà tí ọ̀rọ̀ àṣírí ọ̀rọ̀ tú wípé wọ́n lọ gbà níbì kan ni wọ́n ṣẹ̀ wá ń sọ pé èròǹgbà wọn ni?
Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwa gan a ní àwọn media wa, wọn àwọn gan ò really wọn, I mean, eléyìí táwọn gan ń dá sílẹ̀ nínú ọ̀rọ̀ gan pọ̀.
Òun ló pọ̀ tọ̀.
Àwọn media wa, ìwé ìbọn ṣe máa ń gbé ìròyìn.
Ẹ jẹ́ ká gbé pé ara léyìí ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni.
Abdulrasaq ṣètò láti Kẹ́ńjì.
Ẹ káàbọ̀ sà.
Mo kí àlejò wa. Tẹ́rí kò sí kékeré àdàpé olè lọ́mọ mi kọ́ bó eru olè làwọn pípé yẹn. Wọ́n láti wọ́n lọ gbọ́ olè òríjìnà olè ni wọ́n tí ò tiẹ̀ wé sí gbọ́ àánú wọn tún bó kọ Nàìjíríà jẹ́ lókèrè. Ojú kí làwọn orílẹ̀-èdè òkèèrè ọmọ fi ọmọ Nàìjíríà bí ìgbà pé mùmú làwọn tí wọ́n ń kó jẹ ní tí ò sì yẹ kó lè rí bẹ́ẹ̀, kò yẹ kó lè rí bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun gan ni sà.
Olóòtú, ó dàbí pé àwọn èèyàn ò gbọ́.
Àárín yẹn ò yé àwa ará Nàìjíríà.
Àgbọ́ra wa yé lórí ọ̀rọ̀
Ọ̀rọ̀ yẹn.
Tí èèyàn bá charter Airline ó yàtọ̀ sí pé bóyá àwa la ní. Tẹ bá follow ìròyìn yẹn láti ìbẹ̀rẹ̀, mi ò rò pé ó nígbà kan ìjọba jẹ́ ká mọ̀ pé àwọn ní plan kí a ní Nigerian Air. Wọ́n tá bá follow kìíní yìí dáadáa mà, á rí i pé nǹkan tí ìjọba èròǹgbà wọn ni wọ́n kàn ni wọ́n fi síta. Tí a bá fẹ́ ní Nigerian Airline, ó ní àwọn processes, àwọn ìgbésẹ̀ wà tá máa gbé.
tí ẹ Ti kọ́kọ́ ṣe ná.
Àwọn ìgbésẹ̀ wọ̀nyí àti gbé wọn tán, wọ́n ti ń gbé lọ́wọ́ bọ̀ àti ìparí ẹ̀ débi tá àti ní certificate. So process, ìgbésẹ̀ ṣì ń lọ lọ́wọ́ ká lè ní títí wa. Nǹkan tí ìròyìn ń gbé, ó dàbí pé ó yàtọ̀ sí nǹkan tí ìjọba ń ṣe.
Tọ́.
Òun ló fà á tó dẹ̀ pé àwọn aráàlú wa ń rí bíi pé scam, wọ́n kàn gbé plane, wọ́n kàn gbé aircraft wá Nigeria, ó dẹ̀ tún padà.
Wọ́n kàn gbé Nigeria,
The craft was shaft, I mean, was chartered for 48 hours.
Wọ́n ṣáta ọkọ̀ òfurufú 48 hours.
òfurufú fún For 48 hours.
Ọjọ́ 2.
Ọjọ́ 2, yes, exactly. So after the Tuesday tó ti fi ṣe exhibition tó ń fẹ́ ṣe, tó ń ti showcase èròǹgbà wọn, wọ́n dẹ̀ dá ọkọ̀ padà. So mi ò rò pé bóyá.
Àmọ́ nígbà tí inú gbogbo ọmọ Nàìjíríà ń dùn pé àti rọ́kọ̀ àti ní ọkọ̀ òfurufú, kí lè tí wọ́n fi léde pé a lọ ṣáta ẹ̀ fún wa fún ọjọ́ 2 péré ni o, ẹ má ti dùnnú jù àti parí gbogbo ètò tó yẹ ká ṣe lórí ẹ̀?
Mo rò pé there is a missing gap láàrin aviation ministry àti àwọn oníròyìn. Bóyá ṣe mọ̀ pé at times àwọn òṣìṣẹ́ ìjọba, wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n máa lọ́ra láti fi information síta.
Lọ́ra. Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀rọ̀ tó yẹ kán jẹ́ ká, àwọn nǹkan kan wà tó yẹ kán jẹ́ káwọn aráàlú mọ̀, wọ́n á máa ṣe bí wọ́n máa pé wọ́n Wọ́n ń fi bẹ́ẹ̀ gbogbo ara nà tán fún àwọn aráàlú.
A máa pẹ́ gọ́lọ́ sọ̀rọ̀.
So mo nígbàgbọ́ pé ó dàbí pé ara àwọn kùdìẹ̀kudiẹ, ara nǹkan tó fa ìdojúkọ tí à ń ní lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Tẹ́ bá wo gbogbo committee, the House of Representatives committee pẹ̀lú aviation ministry, kíní tó ń ṣe yìí, investigation tó ń ṣe, rí i pé ó review a lot of things, ó review a lot of ibẹ̀ gan lèmi gan ti wá rí the clearer picture of what has actually happened lórí ọ̀rọ̀ Nigerian Air.
Ẹ wo, àlejò wa, ẹ ti gbìyànjú fún tòní, ẹ sì ti bá wa yànnàná gbogbo ọ̀rọ̀ tó fẹ́ dàbẹ̀ ni pé ó ta kókó báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ ṣeun tí a pè yín tí ẹ sì jẹ́ wa. Ẹ bá wa dágbére fáwọn aráalé.
Ah, ẹ̀yin aráalé, ẹ ṣé gan ni, a dúpẹ́ fún ìfọkànsí àti bẹ́ẹ̀ ṣe ń fọkàn bá wa lọ lórí ètò náà. Ìmọ̀ràn mi lẹ́ẹ̀kan sí ni pé ẹ jẹ́ ká nígbàgbọ́ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó sì máa dáa, orílẹ̀-èdè yìí sì máa dáa, gbogbo aládẹ máa jọrọ̀ orílẹ̀-èdè náà gbà tó bá dáa. Wọn ní kò ní dá lẹ́yìn wa, ojú wa ló A dẹ̀ máa jẹ́ ń bẹ̀.
Ojú wa ló ti máa dáa.
Ẹ jẹ́ ká máa fi àdúrà ran ìjọba lọ́wọ́. Àwa fúnra wa náà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, ẹ jẹ́ ká ṣe àtúnṣe tó yẹ ká ṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun gan ni, ẹ̀yin ará ilé, ẹ ṣeun tẹ́ bá wa darapọ̀ mọ́ ètò fún tòní. A ò ní lè gbé pè kankan mọ́ nítorí pé àkókò tí kò wà ní papamọ́ra. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lónìí. Ẹ ti mọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ní dédé aago 4 sí aago 5 la máa ń ṣe ètò Ó ń Gbóná Fẹlifẹli. A ní rí jù báyìí lọ lórí ètò fún ti ọ̀sẹ̀ yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Èmi ní tiyín ní tòótọ́, Prevail Kọ́ládé. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹ máa.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.